Ìyá yìí ń farúgbó ara gbé egbòogi olóró ni wọ́n bá mú un. Àfàìmọ̀ kí ìyá arúgbó yìí má lo ìyókù ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n bá fi lè wọ́ ọ délé-ẹjọ́ tí kóòtù sì sọ pé ó jẹ̀bi. Àjọ tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró nílé wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló fi páńpẹ́ òfin gbé màmá àgbàlagbà ẹni ọdún 75, 65 ọ̀hún, Angela Sunday lórúkọ ẹ̀, fún ẹ̀sùn oògùn olóró gbígbé. 800 gíráàmù oògùn tí wọ́n ń pè ní methamphetamine tí òfin ilẹ̀ Nàìjíríà kò fààyè gbà ni wọ́n kà mọ́ ọ lọ́wọ́, èyí tí wọ́n ní iye rẹ̀ tó mílíọ̀nù 4 náírà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ àjọ náà lórí ọ̀rọ̀ òde àti ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Emmanuel Ògúngbadà fi síta ló ti ní àjọ náà gbọ́n gbogbo ìpínlẹ̀ ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́ lásìkò ìwọ́de ọ̀hún. Lásìkò náà ni wọ́n sì mú àwọn ògbóǹtarìgì oníṣòwò egbòogi olóró mẹ́ta. Ó ní ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹrin ọdún yìí làwọn òṣìṣẹ́ àjọ NDLEA fọ́n sígboro láti wọ́de lágbègbè Odagwa àti Etche nípínlẹ̀ Rivers. Níbẹ̀ ni wọ́n sì ti mú obìnrin kan tó ń jẹ́ Angela Sunday tí wọ́n bá oògùn olóró kan tí iye rẹ̀ kò dín ní mílíọ̀nù 4 lọ́wọ́ ẹ̀. Bákan náà ni wọ́n tún bá gíráàmù 99 oògùn olóró heroin àti igbó tí gíráàmù rẹ̀ tó 250. Lọ́rọ̀ kan ṣá, màmá ti wà lákọlò àjọ NDLEA níbi tó ti ń najú títí tí ìwádìí yóò fi parí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.